Ẹ jẹ́ ká hùwà tó tọ́ òde. Ká ṣáà ti máa ṣe dáadáa. Mo ní ká hùwà tó tọ́ òye o. Ká ṣáà ti máa ṣe dáadáa. Torí pé ohun tá a ṣe là ó sọ nípa wa. Mo lóhun tá a ṣe o là ó sọ nípa wa. Yẹ́yẹ́. Ìwà rere láṣọ ènìyàn. Ohun tá a fẹ́ ní ṣe ọ̀rọ̀ ìtàn ní bódọ́là. Ìwà rere o. Ìwà rere láṣọ ènìyàn. Ohun tá a fẹ́ ní ṣe ọ̀rọ̀ ìtàn ní bódọ́là. Níbikíbi tó bá ń bẹ, máa rántí pé ẹni tá a ṣe lóore bí kò bá dúpẹ́. Bí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ ni, bàbá ṣe ní lóore, ọpẹ́ lànà. Ẹni tó fìfẹ́ hàn ni tí ò bá ẹ̀ṣẹ̀ tán, ó yẹ ká kí ó kú iṣẹ́. Torí pé bá òtítọ́ ò ṣe ra lọ́jà.
Àníṣẹ́, tó bá yẹ pé mi ni mo bí ẹ, tí mo bí ẹ tó dẹ́ ẹ lójú, wàá gbọ́rọ̀ sí mi lẹ́nu, wàá ṣe nǹkan tí mo ní kò ṣe, wàá ṣe bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Mọ́mì, ẹ wo, I'm sorry o. Ṣé mo pé gbogbo nǹkan tẹ́ máa ń sọ pé kí n ṣe ni mo máa ń try láti ṣe. Eléyìí mi ò ní lè ṣe o. Mọ́mì, ọ̀rọ̀ Ṣèyí ni mò ń sọ yìí náà. Ṣèyí tó yẹ pé wíwá wa sí Amẹ́ríkà kò ṣẹ̀yìn ẹ̀. Ah, mọ́mì, Ṣèyí practically left his work, mọ́mì, tó ń gbé wa káàkiri Nàìjíríà tí ta fi rí visa Amẹ́ríkà gbà. A tún rí visa gbà tán, kò dúró síbẹ̀, ó ra ticket mi, ó ra ticket tiyín náà. Ó tún gba bíbá ẹ̀ fún wa ní pé kálíkálí wa comfortable. Ah, mọ́mì, ẹ bẹ̀rù Ọlọ́run o.
Lẹ́nu ẹ sọ̀hún jáde, kó gbé gbogbo ẹnu ẹ sọ̀hún. Kí ló ń sọ lẹ́nu ẹ tí ó dùn? Pẹ̀lẹ́ o, ìyàwó Ṣèyí ló ń sọ sórí, ló ń sọ owó sórí, ló ń sọ sórí kalẹ̀ fún mi. Òun ló ṣe báwo ló ṣàwò. Ẹ̀hẹ́, kí ló ṣe téèyàn kò ṣe rí? Kí lójú òrírí tó ń ṣeré tó lóṣòtì? Màá ṣépè fún ẹ ọmọ yìí. Tí ò bá gbọ́rọ̀ sí lẹ́nu, màá ṣépè fún ẹ. Tó bá yẹ pé dandan dandan Ṣèyí yẹn ló fẹ́ fẹ́, mo gbàdúrà wo ẹ ní bímọ. Tá bá bímọ, ẹ ní jèrè ọmọ náà, ọmọ náà máa dà yín láàmú ni. Àdàbí tó yẹ pé àwọn òbí mi tó bí mi, mi ò gbọ́rọ̀ sí wọn lẹ́nu nìkan ló kù. Kí ló tí mo bẹ sọ tó ní gbọ́ tí mo sọ?
Mọ́mì, àbí ọmọ tí ń ṣe wọ́n á ṣépè báyìí? Èyí tí ń serious o. Ha.
Láyé yìí. Biribiri biribiri biri láyé yìí. Ó ń fẹ́, ó ń fẹ́, ayé yìí ń fẹ́ ni o.
Olúwa Máyọ̀wá, tí ẹ wojú mi, mi ò lè rọ́nà lẹ́kì tí ẹ wọgbó. Lóòótọ́ èmi mo ládégún, èmi náà ni mo ti ní kò gùn mọ́. Ó ní nǹkan tí mo rí náà. Á dùn mọ́ mi ní tó bá lè farabalẹ̀ kó gbọ́ mi dáadáa. Sórí Ṣèyí, ń tọ́lọ́run rán sí wa pé kó wá ṣe fún wa, ó ti ṣe, jẹ́ kó máa bá tiẹ̀ lọ. Èmi tí mo ti tọ̀ àwọn onímọ̀ lọ, ṣé màá káwọ́ gbénú ni? Wọ́n ti jẹ́ kó yé mi pé Ṣèyí ò kì í ṣe oníyàwó kan, wọ́n níyàwó márùn-ún ló máa fẹ́. Èmi tó dẹ̀ ń wò yìí, mi ní la ojú mi sílẹ̀ kí ọkọ ọmọ mi kó fẹ́yàwó lọ́mọ mi, kò jọ́ mi ti ẹ̀ ní gbà rárá ni. Torí ẹ̀ mo mọ tí mò ń ṣe, mo mọ nǹkan tí mò ń ṣe, jẹ́ kí Ṣèyí máa bá tiẹ̀ lọ. Mo appreciate gbogbo ohun tó ṣe fún wa, ó gbìyànjú, ó ṣe ntọ́lọ́run rán pé kó wá ṣe, òun ló ti ṣe yẹn. Ṣòdẹ̀ ń pa sọ pé a máa wá sí ìbàyí pé ká wá fún visiting, ká lóṣù 3, àbí ń tà sọ nìyẹn lóòótọ́. Ṣùgbọ́n tiẹ̀ dúró náà, ta ló ṣe okùnfà bá ṣe dé bíbáyìí?
Ẹbí ọ̀rẹ́ yín, mọ́mí David yẹn.
Good, you know that. Now look at me. We are no more going back to Nigeria. Yes, we are here to stay. Sórí intentions tí mọ́mí David ní fún wa. Ó fẹ́ ká wá sí ibàyí láti wá rí nǹkan ayọ̀, káwa náà lè jẹ gbogbo nǹkan tó dùn tó dùn nínú ìlú yìí ni. Àìmọye èèyàn tó jẹ́ pé ẹbí wọn wà Nàìjíríà, tí àwọn èèyàn ni wọ́n dẹ̀ wá bíbáyìí tí wọ́n pé wọ́n ṣe nǹkan kan fún wọn. Ìyá David ó wá wò wá ṣùṣù, ó ṣe wá ládùúró rẹ̀ yìí. Èèyàn tó yẹ ká appreciate ni. Ṣó yẹ bẹ́ẹ̀ yẹn? So jẹ́ ká fara balẹ̀, jẹ́ ká fi ara wa ká ṣe kí ni, ká fi balẹ̀. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ olóore wa ni. Now listen to what she told me.
Thanks, darling. Ọ̀rẹ́ mi, báwo ni?
Ọ̀rẹ́ mo wà.
Ṣé ò bínú sí mi?
Ah ah, bínú báwo?
Pẹ̀lẹ́, má bínú ọ̀rẹ́ mi. Mo sáré ń ṣáwà kí n tẹ̀ sáré freshen up ni.
I know, pẹ̀lẹ́. Ah, ọmọ mi ńkọ́?
Àlàáfíà, àlàáfíà tèmi náà ń kọ́ lọ́dọ̀ ẹ̀.
A dúpẹ́ fọ́lọ́run o.
Olúwa ṣeun.
Ó ṣe gan-an ni.
Ah ah, ó àkí ń dúpẹ́ ara ẹni.
Ah, báwo jẹ́ ń dúpẹ́. Ọpẹ́lọpẹ́ ọpẹ́lọpẹ́ Ọlọ́run lára mi. Ẹ ká ní kí n ṣe wọ́n bá làbà ṣe ṣe.
Ah,
Tẹ́ pé ìgbà tọkọ mi ti kó àwọn ẹbí ẹ̀ báyìí, wọ́n kàn tá wá nù ni. Wọ́n ṣe wọ́n fi pé àlè jẹ́ nǹkan kan. Bàbá yìí kẹ̀dẹ̀ rè kò ní kankan tí mo lè gbé tà tábà sọ pé bóyá kí n ti ibẹ̀ kí n fi bẹ̀rẹ̀ business kankan. But I thank God.
Olúwa ṣeun. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọlọ́run ṣe. A dúpẹ́.
Ṣé orí ibi tó wà yìí? Amẹ́ríkà náà ń pè bí land of opportunity dẹ̀ ni. Kò sí nǹkan téèyàn ò lè dá lu yìí téèyàn bá ti ready àti dá. Dìkì tó ṣe kókó náà ni pé téèyàn bá ti níwèé. Tó bá níwèé, trust me, you can be anything you want. I'm telling you.
Ẹ báwo la ṣe wá fẹ́ ṣe tọ̀rọ̀ oníwèé dé? Ṣorí ìta dé dúró yìí o, ìwọ lọlọ́kọ̀ tó wà wá, ibi tó bá ti darí wa sí ni. Jọ torí Ọlọ́run.
Kò sí problem. Ìyẹn náà ni mo ní kí n ṣàlàyé fún ẹ pé bóyá ká introduce David àti Máyọ̀wá. Tán bá fẹ́ra wọn, á lè ṣèwé fún un. Á dẹ̀ ṣèwé fún wọn náà. Ẹ̀yin méjèèjì náà ti dọmọ onílùú nìyẹn. Whatever tó bá wù yín lẹ lè dán lára.
Ó dẹ̀ máa easy bẹ́ẹ̀ yẹn.
Ọ̀ọ̀. Jọ fi gbogbo yẹn lẹ̀.
Wo ṣe fẹ́ gbọ́? Máyọ̀wá ti gbọ́, ó ti gbà. A ti gbà tó ẹ́ kìyẹn ni. Wẹ́rẹ́ lọ́lọ́run bá mi ṣe nìyẹn. Wo
Ṣé pé ká bẹ̀rẹ̀ sí plan ìyàwó, ìwọ ìyá ìyàwó.
ó ti yá. Ọkọ yọkọ. Ó ga, I'm so happy.
Ó ga, kò sí problem. Ah, ah.
Ah,
Ó stop ẹ ọ̀rẹ́ mi, àkíndúpẹ́ ara ẹni kí la wà fúnra wa fún.
ah, èmi náà di Amẹ́ríkánà nìyẹn pẹ̀lú ọmọ mi.
Bó ṣe wà nìyẹn.
Tó ṣe láwọn ẹbí ọkọ mi yẹn, wọ́n á gbà.
Wo wàá gara sí wọn ni.
Ha. Mommy. Mommy. Why would you do all that without my consent? How? Why?
See, I did it for us. Mo ṣe fún àǹfààní ara wa ni.
Mommy ti bà yé mi jẹ́.
Mi ò bá yé ẹ jẹ́, fún àǹfààní àwa méjèèjì náà.
Mommy ti bà yé mi jẹ́.
Ẹ owó má yọ̀ wá torí Ọlọ́run. Má sunkún, ó lè dá fún wa náà ní gbogbo ohun tí mo ṣe. Try láti má bínú ọkọ mi, try láti understand now. Ẹ ó lè dá fún wa ní torí Ọlọ́run, má sunkún mọ́.
Ó ta kókó, ó lọ́jú pọ̀, ó
Kí ló ṣẹlẹ̀ náà? Ó dẹ̀ bá mi sọ̀rọ̀, ó dẹ̀ sunkún látẹ̀kan. What's wrong with you?
ara òrókùn ara
And I've been asking you, what's wrong?
Please. I am so, so sorry.
You sorry for what? What are you sorry for? Kí ló ṣẹlẹ̀? Talk to me now, babe.
Just find a place in your heart to forgive me. I'm not coming back to Nigeria as agreed.
What? Wait, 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 babe, hold on, hold on. Is this your decision or your mom's decision? Because I don't seem to understand. You're not coming back home?
Sheyi, you know me too well. This is really hard for me. Just please, like I said, I'm not coming back to Nigeria as agreed. And I don't want you to wait for me. Just find a person suitable for you to marry. I love you, but I just have to go.
Mayowa. Mayowa, marry who? Someone else, Mario, what are you talking about now? I don't even have anybody in my life. It's just you. Today's not even April Fool. I'm talking about something, don't try not to prank me or what. This is a prank or is this a joke? Oh, wait. Are you telling me that you're breaking up?
You know I love you. And this is so hard for me.
Just move on without me. I wish you well, and I hope you wish me the same too. I love you, but I just have to go.
Oh. Now I get it. Now I truly understand you. Mọ́mí mi náà ti sọ bẹ́ẹ̀. Ṣé torí mi, wọ́n ní pé mọ́mí ẹ pé àwọn pẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣépè yìí pé èmi àti ẹ à lè fẹ́ra wa. We are not compatible, we are not this, we can't be together, we can't get married. Ah, okay, now I understand it. There's no problem. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣépè àbí pé ẹ ta bá fẹ́ra wa, ìkíní kan máa ṣẹlẹ̀ sọ́ta mi, ìkíní kan máa ṣẹlẹ̀ ní ìkíní kan. Torí ìgbà tó tiẹ̀ sọ gbogbo yẹn fún mi, mi ò believe tẹ́lẹ̀. Now you've made it clear to me, right? You've made it clear. But that's fine. There's no problem. Now I get it.
I'm sorry, I have to go.
Mayowa. Mayowa.
Torí pé fẹ́ òtítọ́ ò ṣe ra lọ́jà. Kò ṣe ra lọ́jà rárá rárá.
I'm finished. I'm finished.
Ẹni tó finú kan bá ẹ lò tó dúró tì ẹ́ nígbà ìṣòro àníṣe ó yẹ ká kí pókú iṣẹ́ o akọ iṣẹ́ ló ṣe.
God.
Yeah, ìfẹ́ ìfẹ́ òtítọ́ o ni mo béèrè fún láyé mi o. Eh. Ìfẹ́ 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 dùn o, ìfẹ́ dùn olóyin o.
Yóò rí gbọ́ ẹ̀. Ẹ Ṣèyí, kí ló ṣẹlẹ̀? Kí ló tó ń tìbà? Ah, this is quite unusual of you. Àwọn ń pàgùjẹ ń pàgùjẹ. Ẹni tí mo mọ̀ lọ́lọ́ tí gan orígun méjì ló ṣì wà. Èmi orígun kan mo wà, ìwọ ti wà lórígun mẹ́ta. Ah, kí ló ṣẹlẹ̀?
Èmi mọ̀ pé Ọlọ́run observe ẹ̀ láti ìgbà tí wọ́n ń bá. Mo ti ń ṣọ́ látẹ̀kàn. Bó ṣe wà ẹ̀kọ́ mú ju kò kan lọ. Tó máa ti gbé ńlẹ̀ efele láti lọlé. Ó ti wà lórí ìgò mẹ́ta. Ọ̀rọ̀ Máyọ̀wá ni o. Yes. Ọ̀rọ̀ Máyọ̀wá ló ń jẹ́ kó máa ṣe gbogbo nǹkan tó ń ṣe. You know, this guy is not like this. And then, Ṣèyí, I will advise you. Máa ní pé kó take it easy. Yeah, o ní láti take it easy because of your health. Your health comes first. You understand? O ní láti gbàgbé whatsoever tó lè máa ṣẹlẹ̀.
Fact. That'll tell me gbogbo.
Very important. Very, very important.
I understand. I understand. Ọ̀rẹ́, màtẹ́mi máa gbọ́rọ̀ Máyọ̀wá ní ṣọ́ọ̀kì bákan. Mi never believe pé Máyọ̀wá ló ṣe rẹ̀.
Oh.
Because ọ̀rẹ́ wa ti invest in Máyọ̀wá jù yẹn lọ.
Obìnrin. Oh.
I'm telling you. Apart from pé ó invest lórí ọmọ yẹn, ó love ẹ̀ tó bá léèyàn love yẹn.
Kí ló kan Kí ló kan àwọn yẹn pẹ̀lú bí ọkàn invest tàbí ọkàn yẹn?
Kí ló tún kù tó ń wá?
Kí ló kan obìnrin? Kò sí èyí tó kan obìnrin pẹ̀lú gbogbo yẹn. Bàbá, let me tell you, obìnrin ò kọ̀ kí ọ̀sán di òru, kóru di ọ̀sán. I'm telling you, they will go extra miles láti ṣe whatever ló bá fẹ́ ṣe. Ọlọ́run tó dá wọn gan kò dá wọn pé. Ó dá wọn láti máa ṣe àwọn ìṣe kan tó yá sí pé láti máa mójú kúrò ní. You understand? Ṣé yí, ìmọ̀ràn mi fún ẹ ni wípé bóyá kò tẹ ọkọ̀ létí o. Yeah, because èmi feel pé bóyá tí ìwọ àti Máyọ̀wá bá jọ mójú ajé kò ní sọ, bóyá ọ̀rọ̀ tá à ń sọ yìí á tán lẹ̀. Bóyá Máyọ̀wá á consider ẹ láti padà. Yeah, I feel like that. But, wo, mo mọ ohun tó ń ṣe ẹ́. Don't worry, I know you have a lot in your hands. O ní iṣẹ́ púpọ̀ lọ́wọ́. Má worry. I got you. I got you back, bro.
I got your front. Oh, o fi pé wọ́n nìkan lọ̀rẹ́ àbí?
He got his back. Wá, ọ̀rẹ́ ẹ̀ lówó ò bá nà. Tó bá yàrá, ṣé ò ní gbé ni?
Come on.
Ah, ṣé òun nìkan lọ̀rẹ́ ẹ̀ ni? Ó dẹ̀, I got your back.
Come on, come on, guy. Mi ò kí nǹkan tó mi ni. Ṣèyí, we got your back.
Yeah.
We got you.
Ṣèyí, àjọ wa ní problem tó wà yìí. But advice tèmi fún ẹ rè, mi ò rò pé ó make any sense torí ọmọbìnrin kan kò kàn máa lọ wá visa kan káàkiri kó lọ sí America. I don't think that makes sense.
Ọ̀rọ̀ ìfẹ́ là ń sọ̀rọ̀ yìí.
Ah, okay, ẹni tó ti ṣe nǹkan tó fẹ́ ṣe already.
Ọ̀rọ̀ ìfẹ́ ṣe kókó, ṣe pàtàkì. Yeah, ó ṣe pàtàkì. Ṣé rí kò sí iye tí yóò lè ná lórí ìfẹ́.
Ní ìwọ nìyẹn, my dear, kò ń ṣe policy tèmi. Èmi ò, mi ò kí ìfẹ́ bá wò. Wo advice mi fún ẹ ni pé má try kó mu ìdìbò mẹ́ta tuntun mi lọ yìí. Tó bá ti lọ yó pẹ́rẹ́, èmi ò lè gbé ẹ délé because olúkálukú ló gbé mọ́tò wá bí wa.
Ó bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn àwàdà ẹ̀ nìyẹn. Tó bá rí
Àwàdà kọ́, fact ni o. Ṣé máa gbé mọ́tò tèmi lè máa gbé tiẹ̀ ni? Àbí wàá gbé tiẹ̀ lẹ̀ wàá gbé lọlé? Ọwọ́ ẹ̀ máa ronú o.
African ìfẹ́ tó ń gbà ẹ̀. Mú mú mú.
Ojú ẹ̀ tí máa ń wá kó gbé lọ.
Tó bá yẹ kó.
Yes, who is that? Who is it? Uh-uh.
Ah.
Mama Ṣèyí.
Ọkọ mi, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀ wọlé ọkọ mi. Pẹ̀lẹ́, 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 jókòó, jókòó, jókòó.
Mama di mama.
Jókòó. Báwo ni?
Mo wà o.
Pẹ̀lẹ́ ọkọ mi.
Mọ̀mọ́ mi ẹ̀ sọ fún mi pé ń bọ̀ lé nìyà.
Ṣé mo tún ní ìdá tí kọ lẹ́tà sọ́wọ́ mi kí n tó wá wò ó lé ni?
Rárá o, but mommy, honestly, ẹ wà very lucky láti bá mi lé o. I was just planning láti lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi Kúnlé kí n lọ jẹ lunch lọ́dọ̀ ẹ̀ ni. Ẹ rí pé mo ti wà dressed up ni.
Ìwọ fẹ́ lọ sọ́dọ̀ ọ̀rẹ́ ẹ láti lọ jẹ lunch?
Àbí?
Ṣé Kúnlé ò níyàwó ńlé ni? Àbí ìyàwó ẹ̀ kọ́ ló ṣe oúnjẹ tó fẹ́ lọ jẹ yìí? Ìyàwó tiẹ̀ ń kọ́ náà ọkọ mi. Anyway, no wàhálà, mi ò ní sọ̀rọ̀ jù. Rọ́mọkẹ́, my dear. Mo fẹ́ kó gbé àwọn nǹkan ọbẹ̀ tá a rà yẹn, mo fẹ́ kó kó wọn lọ sí kitchen, okay? Okay, ṣórí tó bá lọ straight ilẹ̀kùn tó máa máa rí lọ́ọ̀kan yẹn, òun ni kitchen. Pẹ̀lẹ́ ọkọ mi. Rọra o. Ó káre, ọmọ tó dáa. Good girl.
Ẹ but mommy, ẹ Rọ́mọkẹ́ àbí kí lẹ forúkọ lédi tó lọ? Mi ò rò pé èmi àti yín ever at some point kàkà jọ discuss bóyá mo need house help or not.
House help. Ìyẹn ò ń ṣe house help o. Housewife nìyẹn fún ẹ. Ṣé orí Rọ́mọkẹ́ tó ń wò yẹn, ọmọ tá a bí léere tó sì gbẹ̀kọ́ rẹ̀.
Oh my God.
Ó mọ̀ tọ́jú ọkọ ṣe, kò dẹ̀ sí oúnjẹ náà tó ní kó prepare tí kò lè ṣe.
Ìyá ṣe.
Ṣé o fẹ́ gbọ́ ọkọ mi? You see that girl is the wife I brought for you. Ìyàwó tí mo fẹ́ kó fẹ́ ni.
Ìyá Ṣèyí, oh my God. Eh, you won't stop amazing me. Ṣé ìyàwó àbí kí nìkan tẹ́ ń sọ yìí?
You think I'm joking? Mo ò ṣeré rárá o. Oh yes, mo ò ṣeré o. Wò ó, mi ò ní lajú mi sílẹ̀ kí tàlùbọ́ kó wọ̀ o. Rárá rárá. Ṣé ọmọ tó gba gbogbo owó ẹ, ó gbá ẹ sọ́tún, ó gbá ẹ sósì, ó gba gbogbo owó ẹ tó sá lọ sílùú òyìnbó yẹn, ṣé òun ló fẹ́ dúró dè? Ẹ́ àwítàwí Máyọ̀ sá lọ tó ń pè rẹ̀ ní Máyọ̀ wá, òun gan fúnra rẹ̀ ò ní wá mọ́. Àwa wítàwí ìyá ẹ̀ wá fi èpè ránṣẹ́ sáwọn fámìlì ẹ̀ láì ṣe fámìlì tèmi. Here, my dear, Rọ́mọkẹ́ yìí òun ló máa fẹ́. Rọ́mọkẹ́ dear, Rọ́mọkẹ́ darling, jọ̀wọ́ ọkọ mi, pẹ̀lẹ́ dear. Ah, ìwọ náà wọ ọmọ ẹ, ó kárí ọkọ mi. I'm sure ó ti bẹ̀rẹ̀ sí ní dáná fọkọ ẹ̀ ń kitchen yẹn.
Mo ń táwọn ẹ̀fọ́ yẹn ni.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí, I trust you. Pẹ̀lẹ́ ọkọ mi. Rọ́mọkẹ́. Kúnlẹ̀ síwájú ọkọ mi.
Kúnlẹ̀ síbò. Kúnlẹ̀ ta lọkọ ẹ?
Ṣèyí.
Ma, what's all this now?
Ṣèyí. Ṣèyí, ṣọ́ ara ẹ̀ kọ́ ló ń ṣọ́ ẹ̀. Ṣèyí, má jẹ́ kí n fi ẹnu mi sọ̀rọ̀ òdì sí ẹ o. Kí ló ń ṣe ẹ́ ná? Ẹ́ èmi ni mo mọ wàhálà tí mo ṣe lé ẹ lórí kó tó di wípé o dé ibi tó dé yìí. Má jẹ́ kí n fi ọwọ́ mi ba ohun gbogbo tí mo ti fi àìmọye ọdún tí mo ti fi tò, má jẹ́ kí n fi bàjẹ́ o. Ṣọ́ ara ẹ kọ́ ló ń ṣọ́ ẹ o. Kí ló ń ṣe ẹ́ ná? Kò burú. Rọ́mọkẹ́. Ó yá, kúnlẹ̀ síwájú ẹ̀ bẹ́ẹ̀.
Kúnlẹ̀ síbò.
Mọ́mí, mi ò ṣáà like nǹkan tẹ́ ń ṣe, mi ò fẹ́ o. What's all this now? Ah!
Wá Ṣèyí, má jẹ́ kí n sọ ọ̀rọ̀ òdì sí ẹ o. Ó gbọ́ mi? Má jẹ́ kí n fi ẹnu mi kí n fi sọ ọ̀rọ̀ òdì sí ẹ o. Sórí Rọ́mọkẹ́, màá wá lọ sí ìta fúnra mi sì máa lọ fi ọwọ́ ara mi kó gbogbo àwọn ẹrù ẹ̀ta kó wá yẹn, máa kó wọn wọlé. Tó bá wá bí ẹ̀dá Ṣèyí, mo ní tó bá bí ìpọ́nrípọ́nrí bàbá lábàbá ẹ tó wà nínú sàárè yẹn dá, kó wá fi ọwọ́ ẹ kó fi kó ẹrù yẹn síta, wàá rí rẹ̀ wò bí ìran. No, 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 ọkọ mi, ìwọ má ṣe ìyọnu. Sórí ilé ni ilé ẹ o, ṣá máa gbádùn ara ẹ, kó feel free. Jẹ́ kí èmi lọ kó ẹrù ẹ wọlé. Mo tún tún sọ Ṣèyí, tó bá bí ẹ̀dá kó fọwọ́ ẹ kó ẹrù yẹn jáde.
Mọ́mí, mi ò fẹ́ nǹkan tẹ́ ń ṣe yìí o. Mi ò fẹ́ o. Ṣé tí daddy bá wà láyé, ṣé ẹ máa lè fẹ́ ẹ fẹ́ sọ pé ẹ fẹ́ fẹ́yàwó fún mi?
Tó bá tó bẹ́ẹ̀ tí n bá kó wọlé, kó kó jáde.
Ah! Wo bí, tẹ̀lé wọn o. Tẹ̀lé wọn o. Ò tí ì rí lé wọ̀ o. Tẹ̀lé wọn o. Hey, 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 please, FYI, I am not your husband. Get that into your thick brain. Ṣùgbọ́n mi.
Ọkọ mi, sórí, èmi ò níbi tí mò ń lọ. Kó dẹ̀ máa wo gbogbo nǹkan tó like ni mọ́mì ti ṣàlàyé fún mi, títí débi oúnjẹ, irú àwọn oúnjẹ tó love láti máa jẹ àti tibítibí. Má worry, gbogbo ẹ̀ pátápátá ni máa fi tẹ́ ẹ lọ́rùn. Ìyẹn túmọ̀ sí pé o ò ní ní àǹfààní láti lọ máa jẹun ní ọ̀dọ̀ Uncle Kúnlé kankan mọ́. Èmi ni wọ́n máa ṣe gbogbo oúnjẹ tó máa jẹ and you will love them.
Hey, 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 don't touch me, please. O tí ì rí lé wa o. Tẹ̀lé wọn ni mo sọ fún ẹ. Excuse me.
Ó ta kókó, ó lọ́jú pọ̀, ó dojúrú, ẹdìẹ ti bà lókun, ara òrókùn, ara ọ̀rẹ́ díẹ̀.
Hey, baby.
Ta ni baby ẹ? Ṣé o kì í gbọ́ràn pé kó máa pè mí baby ni? Okay, kí ló ṣẹlẹ̀ sí? What happened?
Mo sọ fẹ́ kó oúnjẹ tí
Oúnjẹ. Did I tell you I'm hungry? Àbí ta ló wá ṣòfófó fún ẹ pé mi ń pa mí? Take that rubbish away from me. Tí ẹ fẹ́ dàbí pé oúnjẹ náà ti ń rùn dáadáa. Náà tàbá dẹ̀ wọ́n sìn, ó lè má ní taste lẹ́yìn. Ó máa tiẹ̀ ṣe góòtì. Bàbá kú taste ẹ̀ ń sìn, ó lè má níyọ̀. Yà wò wò. Ó máa tiẹ̀ dùn. Ajé àbàjẹ́ wò kó má dàbí pé tiẹ̀ mọ bóúnjẹ gan ṣe rí. Sẹ̀mú ẹ̀ máa tiẹ̀ fẹ́lẹ̀ kó máa ní kókò. Ó lè jẹ́ first base náà ni the money. A máa fi jẹ kejì sí, ó lè má dùn bẹ́ẹ̀. Má tiẹ̀ fẹ́ dàbí nǹkan ọmọ ìmú oúnjẹ sí i. Ìrìn. Wọ́n máa lọ rò pé bí àmọ̀ ìjọ oúnjẹ, mo máa gbé oúnjẹ tí mo rà sílé kó má bàa waste náà ni.
Ẹni tó fìfẹ́ hàn ní tí ò bá ẹ̀ṣẹ̀ tán, ó yẹ ká kí ó kú iṣẹ́. Torí pé bá òtítọ́ ò ṣe ra lọ́jà, kò ṣe ra lọ́jà rárá rárá. Ẹni tó finú kan bá ẹ lò, tó dúró tì ẹ́ nígbà ìṣòro, àníṣe ó yẹ ká kí ó kú iṣẹ́ o, akọ iṣẹ́ ló ṣe. Yeah, ìfẹ́, ìfẹ́ òtítọ́ o ni mo béèrè fún láyé mi o. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ dùn o, ìfẹ́ dùn olóyin o. Àní ìfẹ́ tí kì í tán ni, ìfẹ́ tí kì í ṣẹ̀tàn ni mo béèrè fún láyé mi o. Torí pé ìfẹ́, ìfẹ́, Ìfẹ́ dùn ó, olóyin o. Ẹni tí a bá mi rìnrìn àjò tí ó yẹ wá. Òun ni kò fi fún mi, Èdùmàrè, mo bẹ̀bẹ̀ ọ̀rọ̀ ìfẹ́. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ dùn o. Àní ìfẹ́ dùn sẹ́, olóyin o. Ìfẹ́ tó dùn ni mo fẹ́ o. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ dùn o. Ìfẹ́ dùn, olóyin o. Kí má ṣe kábàámọ̀ pé mo rìnrìn àjò ìfẹ́.
Welcome home, baby.
Hello, mommy. Ah, ẹ ṣé gan-an. I really appreciate you, mommy. Iṣẹ́ ọmọdé jìnnà fún mi jẹ. Ẹ ṣé gan-an. I love you so much. Ṣé ti wá padà délé? Ẹ̀yìn àwa náà ṣẹ̀ṣẹ̀ ń wọlé ni, mom. You need to see this place. This house is so beautiful. I can't wait for you to see it. Okay, mommy. Okay. Have a nice night. Máa bá yín sọ̀rọ̀ lọ́la. Okay, mommy. Bye. Hey, babe, this place is so beautiful. I love it.
Crazy?
I just. Hey.
Good morning, my beautiful wife. Your breakfast is ready. It's a continental dish, and I'm sure you're gonna like it. Oh. How was your night? I made it myself. Baby, I'm sorry for hurting you yesterday. I promise it's never gonna happen again. I'm sorry, baby. Please forgive me. I love you. So, have your food. Oh, there you go. I love you, baby.
I love you too.
I love you, honey.
I love you too. Ah, mommy, inú mi dùn láti rí yín lẹ́nu. I swear, mommy, I cannot wait to start doing something. Ilé yìí ti máa ń wà too boring fún mi. Èmi nìkan nígbà míì. Ẹ dẹ̀ mọ̀ pé David iṣẹ́ rẹ̀ ló ń ṣe, so he's always home. Bá ní kí wọ́n máa bá yín ṣeré.
I know. Ọ̀rọ̀ ẹ yé mi, but sùúrù náà ni gbogbo nǹkan. Bí ìyá bá ṣe ìyàwó ṣe máa ń rí nìyẹn o, ẹ ti gbọ́. Àti pé ọ̀rọ̀ ìwé yín kọ́ iṣẹ́ àtúnyà láti tètè gbé wọlé o. Ìyẹn ló ṣe pàtàkì, ló ṣe kókó o. Ṣé wọn pé tó bá gbé wọlé ńsìn tí wọ́n ti gbàwé, ìyẹn ni wàá lè ṣe fèmí náà. Thank God ọkọ ẹ̀ dẹ̀ lówó lọ́wọ́, citizen tún ni, tó wá yá ṣe. Ọkàn wa méjèèjì á lè balẹ̀. Ẹ ọkọ mi jọ, yẹn ló ṣe pàtàkì o.
Ẹ má worry, mummy, a ti ń ṣiṣẹ́ lórí yẹn.
Àwọ̀ ó káre, ó káre láì, ó ṣe.
Very soon, ni ó ń ṣe problem. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe.
Àmín.
Ẹ̀hẹ́n, mummy, ó ní nǹkan tí mo fẹ́ bá yín sọ lórí ọ̀rọ̀ bọ̀bọ̀ David yìí o.
Kí ló ṣe?
Mummy, David máa ń ṣe bẹ́ni tí ó lárùn ọpọlọ.
Ah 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 ah, Máyọ̀wá. Ó ṣe máa pẹ̀lú èdè bẹ́ẹ̀ sọ́kọ ẹ̀ kó dáa náà. Kí ló ṣe fún ẹ? Ìyẹn ti pọ̀jù láti ẹnu ẹ̀ sọ́kọ ẹ̀ náà kó dáa.
Mummy, mo mọ nǹkan tí mò ń sọ. Èmi àti David, a lè jọ máa ṣeré ká jọ máa rẹ́rìn báyìí. All of a sudden, I could change into a total stranger. Mood swing ẹ̀ yìí, mommy, is not normal. Like, it's so absurd.
Ẹ wo, Olúwa máa wà ṣe sùúrù. Ohun tó fà á ojú yìí pé ẹ ẹ̀ tí ì mọ̀ra yín dáadáa ni. Àmọ́ rántí pé ìyá ẹ̀dẹ̀ sọ fún mi pé kò really ní girlfriend kankan báyẹn náà. Ẹ bóyá ó ti wá toast wọn, wọ́n jà àbí kíní, mi ò mọ̀ yẹn o, ṣùgbọ́n ìyá ẹ ní kò really lóbìnrin. Ọlá ń pé ìwọ jẹ́ obìnrin àkọ́kọ́ nínú láìfẹ́ ló fà á. Má worry, ó máa change. Yóò mọ ọkùnrin ẹ ìwọ tó ṣe má rí tó tí mọ̀ nǹkan kan. Ọmọ tó ju tèmi rí lọ́dọ̀ bàbá ẹ̀ lọ́dọ̀ máa ń fọ̀rún kẹ. Farabalẹ̀, everything máa wà okay, ṣó ti gbọ́ ọkọ mi?
Ẹ má sọ bẹ́ẹ̀, àmọ́ mo mọ̀ nǹkan tí mò ń sọ. Ẹ ṣáà máa fàdúrà ràn wá lọ́wọ́. Ọlọ́run á gba gbogbo ògo.
Àmín, èmi náà ní dákẹ́ àdúrà.
Ojú yín ló ń dán yín lọ́wọ́ mi.
Pancake mi.
Ah, ó dà pé ọkọ mi ló dé yẹn. Ohun mọ́tò ẹ̀ ni mò ń gbọ́ yẹn.
Ìyàwó ẹlẹ́lẹ̀.
Mummy, ẹ wá tètè wá máa lọ.
Kí ló tó ń lé mi?
Ẹ kò ṣe bẹ́ẹ̀. Mo kàn notice pé David ó máa ń like máa fún un ní 100% attention tó bá ti dé, ṣó ti yé yín? Kò ń ṣe anything o, nǹkan tí mò ń sọ náà nìyẹn.
Ṣé màá wá ní kí n má wàá kọ́ ọmọ mi nílé ẹ̀ ni?
No, mummy. Ẹ wá.
Wo, ẹ̀yin lẹ mọ̀, Ọlọ́run àwọn òyìn pọ̀. Wá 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 wá, tèmi ní pé ìwé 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 ó ṣe kókó.
Mo ti gbọ́ yín, mummy.
Ẹ tètè gbéwèé wọlé. Ẹ má lè mi, èmi náà nílé. Iṣì, ẹ̀yin lẹ mọ̀, ìyàwó David.
Ẹ ṣáà jẹ́
Ah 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 ah, bàbá mi, báwo ni? Káàbọ̀, ẹ̀ǹlẹ́ bòde, ṣàlàáfíà ni?
Ẹ káàsán ma. Yes, ma. Àlàáfíà.
Ẹ̀ǹlẹ́ ọkọ mi, báwo ni iṣẹ́?
Fine, ma.
Ẹ̀ǹlẹ́, ọ̀gá.
Ma. How are you, sweetheart?
Ọ̀gá, ẹ pẹ̀lẹ́, èmi náà ti wà bí ṣe díẹ̀, mo ti ń lọ.
Yes, ma. Ah, all right, man.
Kò burú, kẹ́ ẹ ṣe jẹ́jẹ́ o.
All right, can you nice day, ma.
Ọlọ́run wà pẹ̀lú yín o.
Bye-bye.
Ẹ mummy, màmá rí ṣe ti gbọ́.
Oh, sì wọ́n ni.
Ah, no, mummy, next week ṣe ti gbọ́ báyé sọ yẹn.
Oh, sure.
Ẹ kò sí wàhálà, ẹ take care, Ọlọ́run wà pẹ̀lú yín.
Yes, ma. Yes, ma.
Ó ta kókó, ó lọ́jú pọ̀, ó dojúrú, ẹdìẹ ti bá òkun, ara òrókùn.
Ah, good afternoon. Ṣé wà? Ojú yìí, ṣé kò ṣe pé ẹ wà ní ara wọn tí wọ́n wá sí ọ́fíìsì mi fún interview àbí?
Yes, bẹ́ẹ̀ni sir.
Ta fi fún àwọn méjì ní offer.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mi ò rò pé èmi àti yín ever discuss pé bóyá kẹ́ wá sílé mi fún anything àbí bí èmi àti yín jọ ní appointment kankan.
No, kò ń ṣe pé èmi àti yín jọ ní appointment kankan lénìí. Mo wá discuss nǹkan kan pẹ̀lú yín ni. Ẹ jọ̀ọ́, mo need assistance yín ni.
Sister, ọ̀rọ̀ yín ti yé mi. Ṣé lórí ọ̀rọ̀ ṣẹ́ àbí? Ṣé rí, unfortunately, like I said earlier, a ti fún àwọn people ní offer nígbà kó wá bẹ̀rẹ̀ iṣẹ́. In fact, wọ́n máa bẹ̀rẹ̀ iṣẹ́ in 2 weeks time. So ẹ má bínú, kò sí nǹkan tí mo lè ṣe sí yẹn mọ́.
Kò ń ṣe ọ̀rọ̀ iṣẹ́ ni mo bá wá. This one is more of a personal issue.
Okay, ṣé kò le ṣá?
Actually, kò le, ó tún le díẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé láti bí ọdún mélòó kan sẹ́yìn ni mo ti ń lé American visa lottery. And luckily for me, Ọlọ́run jẹ́ kí n rí gbà ní year yìí.
Nice. Congratulations.
Thank you very much. So, lẹ́yìn tí mo win ẹ̀ tán, mo lọ sí ọ̀dọ̀ boyfriend mi láti lè lọ yọ ayọ̀ yẹn fún un.
Okay.
And unfortunately, bí mo ṣe bá pẹ̀lú obìnrin mi ni.
Oh, wow.
In fact, ẹ wò ó dẹ̀ jẹ́ nǹkan tó bà mí nínú jẹ́ gidi gan ni because mi ò tiẹ̀ expect ẹ̀ sí.
I know.
Ẹni tó máa wá wò ó, kò tiẹ̀ tún wà remorseful. Ṣe ló kàn ṣe bẹ́ẹ̀ ni pé nǹkan tó ń ṣe ó right. Ṣe ló lé mi dànù bí ajá. Bí mo dẹ̀ ṣe ń wò ó, bí mo ṣe ń rò lọ́kàn mi, ó dàbí ẹni pé kò ní interest nínú mi mọ́, bí ẹni pé kò fẹ́ fẹ́ mi mọ́. Ṣé tí ẹ wá rí, ìyẹn tí ẹ kọ́ ni main problem tí mo ní.
Okay.
Nǹkan tó jẹ́ main problem mi gangan gangan gangan, mo ní pé, ṣé visa tí mo win yìí, nǹkan tí mo ti ń lé látọdún tó ti pẹ́ ni. Ṣé dẹ̀ rí boyfriend mi tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, òun gangan ló ní ìdúró mi. Òun lálágbẹ̀kẹ̀lé mi tí mo ti rò pé okay, tí n bá ti win visa yẹn, èmi àti ẹ̀ la jọ máa lọ.
Àmọ́ ìgbà tí eléyìí tó ti ṣẹlẹ̀ tó ti ṣẹlẹ̀, ẹ jọ̀ọ́, ṣé hope wà fún mi lọ́dọ̀ ẹ̀ mọ́? Òun ni mo ṣe wá rò sọ́tùn tí mo rò sósì. Òun ni mo ṣe rò pé kí n wá bá yín pé kí ẹ jọ̀ọ́ torí Ọlọ́run kí ẹ help me. Nítorí bí mo ṣe wà, mi ò ní owó ticket lọ́wọ́.
Oh, okay.
Mi ò dẹ̀ fẹ́ kí opportunity kó bọ́ mọ́ mi lọ́wọ́.
Ẹ dúró. Visa lottery. And are you sure that you have the visa lottery lọ́wọ́?
Yes, I do. I do. I just want it. In fact, tí kò bá dá yín lójú, èmi àti yín a lè jọ lọ.
Okay. That's fine. This is not the right place to discuss this issue.
Okay.
O máa ní láti wá rí mi ní ọ́fíìsì.
Okay.
Maybe sometimes like around next week, Wednesday.
Okay.
Yeah, I should be free.
Okay.
So try láti wá maybe after lunchtime, maybe 1 p.m.
Okay, sir.
All right. So Maria, a lè máa discuss yẹn bí báyìí.
Okay. All right. Thank you very much.
No. Get up, get up. Kò sí problem. I'm expecting in office. Ṣé all right. Okay, take care. Eh?
All right,
All right.
This is a great opportunity to bring back the woman that I truly love. But she don't even speak with me anymore. Bóyá ó tiẹ̀ ti rẹ́lòmíì tó ń fẹ́. Mi ò mọ̀ bóyá tí n bá dé Amẹ́ríkà gan-an, bóyá ó máa tiẹ̀ fẹ́ rí mi or not. Ilé tí mo rent fún l'Amẹ́ríkà, mi ò mọ̀ bóyá ó ṣì wà ńbẹ̀ àbó tiẹ̀ ti move out of the house. I will have to sacrifice a lot of things to embark on this journey. My businesses, my mother, Even Romoke gone that was first on me. I'm on crossroad. Ṣùgbọ́n Ọlọ́run máa kọ́ mi mọ̀ ṣe. Yeah. Ọlọ́run á kọ́ mi mọ̀ ṣe.
Ṣé wọ́n okay?
Yeah, no, okay.
Guys, you guys are so awesome, man. You guys are the best. Too, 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 too much, man. Oh my God. Ah, I am super, super excited tonight. And you believe, man. I mean, I can never dream of any other friends than you guys. Sherry, ìgbà tí Kúnlé sọ fún mi nígbà yẹn pé kí n tẹ̀kọ̀ létí. Ah, mo kọ́kọ́ rò pé bóyá pé kò lè possible ni o. Ọlọ́run ọba, but look at it. Ẹ wo sí Ọlọ́run. Ah, èmi náà rí báyìí sìn. I got my visa, man. Go to see my sweetheart. Oh my God. Oh my man, I am super excited. But then you guys, ẹ mọ̀ kan. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ yín fún kankan ni. You guys know that I've invested a lot in this country. Please, mo fẹ́ entrust yín. Ẹ bá mi make sure pé ẹ monitor each and every transaction tí mo hand over fún yín. Ẹ jọ̀ọ́, every business, every penny.
Calm down, calm down. Kí ló ń sọ lẹ́nu? Friends of decades. I mean, See, guy, let me tell you something.
Dá lọ́wọ́.
Let me tell you something. Ṣorí business ẹ, business wa ni.
Yeah.
Tá a bá ti ṣe dáadáa, tá a take care dáadáa bó ṣe jẹ́ ká take care. Bàbá, àti air form ni ẹ mẹ́.
Oh, mi blame ẹ. Ṣùgbọ́n tí níyẹn bá ti dùn ládùn jù, ìgbà á sọ̀sọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí mi.
A máa sọ̀sọ̀
Nígbà tí wọ́n wà ń bí, tẹ́mi wà ń bí, kí ló tún kù? Bọ̀bọ̀ yìí, kángárẹ̀ wọnú plane kó lọ gbé Máyọ̀wá wá bí báyìí kí.
Gbogbo kángá kó lọ gbé lólùfẹ́ wa.
Ayọ̀!
Listen, hey guys, ẹ ká zoom pé Máyọ̀wá ti wà láàrin wa.
Yeah!
And then let's be celebrating wípé ó ti wà láàrin wa.
Yeah.
Because èmi nígbàgbọ́ wípé as in 100% positive Wípé Máyọ̀wá ti padà sínú family.
Yeah,
now let's cheers. Let's glorious moment.
Cheers, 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 man. Cheers.
Welcoming our wife back to the family.
You guys are awesome. You guys are so
Congratulations, congratulations.
Bọ́ ẹ jọ jọ jọ, tó bá lọ, jẹ́ kí mi rán iṣẹ́ lọ.
What is that?
Ṣé tó bá ti dán?
Òde.
Kó bá mi má kátá tó lẹ́yìn. Ṣáwọ̀.
Ìwọ sílé. Ìwọ tó já sí pé o kì í love rárá.
Akátá ò fẹ́ love.
Tó bá break heart, akátá máa pa ẹ̀.
Akátá fẹ́ rè.
Akátá máa yìnbọn pa ẹ̀. Ọmọ yìí mọ̀ ọ́ rẹ̀.
Ọkọ mi, ó dẹ̀ jọ̀ọ́ má fi mí sílẹ̀ lọ. I truly love you. Please. Honestly, Ṣèyí. Ìfẹ́ àìṣẹ̀tàn ní Rọ́mọkẹ́ ní sí ẹ, kò parọ́. Jọ, tó bá lè consider, bá mi wò ó ṣe fún un.
Honestly, Mom, this journey is very, very important to my life. I have made my decision to travel. I've made my decision to leave. And nobody to must stop me. Not even you, Mom. I'm sorry. And as for you, Romoke, you don't have no problem in this house. Mo ti stock no lay up. Whatever you want to eat, whatever you want is in this house. Ṣó ti gbọ́ mi? O ní láti worry ara ẹ for anything. And secondly, I've transferred 1 million naira into your account just for your own personal use. For anything tó bá need láti rà. Alright? So o ní láti wà worried. Ṣó ti gbọ́? Ah, tó bá dẹ̀ ti wá yá ẹ tó fẹ́ máa lọ sílé yín, tó rò pé bóyá you're tired of my house, you're free. Just make sure pé inú ilé mi wà secured. Kó dẹ̀ try láti hand over key mi fún mọ̀mísí. Ṣó ti gbọ́? So, Mom, I gotta go. Miss you. Yeah, it's just my hand luggage.
Oh, okay.
Yeah. Thank you so much. Ṣé gan. Take care, okay?
Ó ta kókó, ó lọ́jú pọ̀, ó dojúrú, ẹdìẹ ti bà lókun, ara òrókùn, ara ọ̀rẹ́ díẹ̀.
Auntie,
Ọ̀rọ̀ yìí ti fẹ́ máa dorí àgbàkodò.
I feel your pain. And let me say I can understand what you're going through. Gẹ́gẹ́ bí ẹni rárá. But kó tó di pé mo lọ, nǹkan kan ni mo wish láti clear fún ìlọ́kàn. Ṣẹ̀rí níwájú Ọlọ́run bá àti èyí tá a gbọ́dọ̀ tó jẹ́ lọ. Ọlọ́run bá lórí rẹ̀, kò sí nǹkan kan láàrin àtọkọ yìí. Ọ̀rẹ́ lásán lèmi àti ẹ jẹ́. Èmi àti ẹ̀ kàn lè jọ ń travel ni. Ọlọ́run bá ní.
Mo mọ̀ pé kò sí kankan láàrin. Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ kan ni mo fẹ́ bẹ̀ yín. Ẹ bá mi tọ́jú ẹ. Please. Kò wá sí bó ṣe lè wù kó pẹ́ tó. I'll be here waiting for you.
Ah, it's okay. Just take ètò ìdánilọ́ àwọn ṣe. Ṣe ti gbọ́? Mọ́mí, ẹ ṣe bá
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ rọra o. Ẹ ṣé o.
Ẹ ṣé o.
Ó ń fẹ́ ayé yìí fẹ́ ni o. Bìrìbìrì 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 láyé yìí. Àwòrán ti pé ọ̀la bẹ́ẹ̀ o.
Kí ló báwo ló ṣe rìn?
Máyọ̀wá, mọ́mì.
Báwo ni? Àlàáfíà ni.
Àlàáfíà mo wà.
Ẹ ǹlẹ́ o.
Máyọ̀wá. Ó ga o. Anyway, mo wá sí Atlanta láti wá ṣe conference kan ni.
So mo dẹ̀ decide láti stop by ní Houston since mo mọ̀ pé Houston lẹ wà. In fact, mi ti ẹ̀ believe pé ṣe lè wà ní address tí mo gbà fún yín. Mo kàn ní kí n gamble ẹ̀ ni, but unbelievable, ẹ ṣì wà ń bì. Mọ́mì, ìjẹ́ ẹ wà wí ẹ̀ nǹkan tí Máyọ̀wá ṣe fún mi?
Tí n bá ní mi ò mọ̀, irọ́ ni mò ń pa. Gbogbo tó ṣẹlẹ̀ ni mo mọ̀ sí.
Máyọ̀wá.
Ṣe yìí, ṣe sùúrù. Gbogbo tó ṣẹlẹ̀ yìí kò ṣẹ́yìn mi o. Gbogbo ẹ̀ pátá ni mo mọ̀ sí. Ṣó ti yẹ? Àmọ́ sórí Nàìjíríà yẹn ò dẹrùn láti gbé, ibẹ̀ yẹn ò rọrùn. Ibi tá a dé dúró sí ibẹ̀ gangan la fẹ́. Torí ẹ̀ la ṣe decide láti dúró sí bíbáyìí. Tó ti gbọ́.
But Máyọ̀wá, kí ni nǹkan tí mo ṣe fún ẹ tí mo fi deserve gbogbo ẹ̀? Ah, lémi, Máyọ̀wá.
Wo Olúwa ṣe yìí, ṣe sùúrù. Ṣe sùúrù, Ọlọ́run aṣọ̀nà gbogbo wa ní dáadáa. Àmọ́ bọ́lọ̀ ṣe sọ pé ó máa rí òun lórí yẹn. Gbogbo tó ṣe fún wa pátá la appreciate o. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Bọ́lọ̀ ṣe sọ pé ìrìn àjò yìí ṣe máa rí òun ló ṣe rí yẹn. Ọlọ́run á pèsè ìyàwó tiẹ̀ náà fún ẹ. Tó ti gbọ́.
Ọlọ́run á pèsè ìyàwó mi fún mi, mọ́mi.
Àbí?
Ó ga ọ́, ó ga ọ́, Máyọ̀wá. Anyway, kò sí problem ma. Ṣé o lè wá rí mi ní hòtẹ́ẹ̀lì tí mo wà later nírọ̀lẹ́?
Kò lè wá, kò ní lè wá sí hòtẹ́ẹ̀lì. Wá ṣe kí ni? Bó ṣe ń wo yìí, last month ló ti marry. Bẹ́ẹ̀ ni, ibi ìbàyí kẹ̀dẹ̀ lélẹ̀ tèmi ní ó kàn wá kí mi ni. Àti pé mo sọ fáwọn èèyàn ẹ tẹ́lẹ̀ náà, mo pé mọ́mí ẹ̀ ṣé wọn ọbẹ̀ sọ̀rọ̀ ni. Fọmọ yìí lọ́rùn sílẹ̀, jẹ́ kó máa lọ ilé. Mo yà wọ́n. Àwọn mọ́tò ẹ̀ lọ máa lọ ilé ọkọ ẹ̀ á ti dúró díẹ̀.
Máyọ̀wá, o marry. Máyọ̀wá, you are married?
Ṣé owó time ṣá?
You are married?
Ó ti marry wo ṣe yìí, Ọlọ́run aṣọ ọ̀nà ẹni dáadáa.
Ah, but mommy.
Ṣe yí wojú mi. Ní dádé dúró sí àdín láti tanra wa mọ́. Ọlọ́run ti yan ọkọ tiẹ̀ fún, Ọlọ́run á yan ìyàwó tiẹ̀ náà fún ẹ. Ṣó ti gbọ́? Mọ́kàn kúrò lọ́rọ̀ ọ̀rọ̀ ọmọ mi kó lọ wáyàwó ẹ̀ síwájú. Àti pé ṣó ti rí omi yìí ṣe bí ẹni ń tara díẹ̀. Máa lọ, máa lọ, Ọlọ́run á fi ṣọ́ ẹ̀ṣọ́. Ó dàbọ̀. Kí ni wọ́n tún máa lọ jàre wọnú mọ́tò.
Ẹ jẹ́ ká hùwà tó tọ́ ká ṣáà ti máa ṣe dáadáa. Mo ní ká hùwà tó tọ́ òye o. Ká ṣáà ti máa ṣe dáadáa. Torí pé ohun tá a ṣe là ó sọ nípa wa. Mo lóhun tá a ṣe o là ó sọ nípa wa. Yéòyé ìwà rere láṣà ènìyàn. Ohun tá a fẹ́ ní ṣe ọ̀rọ̀ ìtàn ní bọ́dọ̀là. Ìwà rere o, ìwà rere láṣà ènìyàn. Ohun tá a fẹ́ ní ṣe ọ̀rọ̀ ìtàn ní bọ́dọ̀là. Níbikíbi tó bá ń bẹ, máa rántí pé ẹni tá a ṣe lóore bí kò bá dúpẹ́.
Ga ọ́, Máyọ̀wá marry. Máyọ̀wá, this is unbelievable.
Bí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ ni. Bàbá ṣe ni lóore, ọpẹ́ là ń dú.
Phone. I feel so lonely in this world. I feel so lonely.
Ah, babe, ẹ má bínú. Ọ̀dọ̀ mọ́mì ni mo wà látàárọ̀. Ẹ má bínú. Mo sọ fún mọ́mì, mọ́mì ẹ jẹ́ kí n máa lọ lé ọkọ mi wà lè máa dáná. Ẹ ṣàmú ẹjọ́ ṣàrùjọ Naija kíní kan. Ẹ má bínú sí mi, ṣe ti gbọ́.
You bitch.
Ṣé wá.
Olórí bí o ti ń bọ̀.
Babe, mo ń try láti explain fún yín. Ọ̀dọ̀ mọ́mì ni mo wà. Mi ò lọ anywhere. Mo rí bẹ́ẹ̀ ṣe ń pè mí fún mi. Babe, you're hurting me.
I know you never loved me. I want you to die!
Lọ rèé pé bí ti ń rí wá, bí ti ń rí nù. Ohun tójú wa ṣóun lójú ń rí. Wọ́n bá ní kọ́ láre pé bó ti rí. Bó ti rí nù. Yeah. Ohun tójú wa lójú rí.
How did I even get here? Ṣèyí, kí ló báwo ló ṣe rìn?
Máyọ̀wá, mọ́mì.
Báwo ni? Àlàáfíà ni.
Àlàáfíà mọ̀. Máyọ̀wá. Ó ga o. Anyway, mo wá sí Atlanta láti wá ṣe conference kan ni. So mo dẹ̀ decide láti stop by ní Houston since mo mọ̀ pé Houston lẹ wà. In fact, mi ti ẹ̀ believe pé ṣe lè wà ní address tí mo gbà fún yín. Mo kàn ní kí n gamble ẹ̀ ni, but unbelievable ẹ ṣe wà ń bì. Mọ́mì, ìjẹ́ ẹ wà wí ẹ̀ nǹkan tí Máyọ̀wá ṣe fún mi?
Tí n bá ní mi ò mọ̀, irọ́ ni mò ń pa. Gbogbo tó ṣẹlẹ̀ ni mo mọ̀ sí.
Máyọ̀wá.
Ṣe yìí, ṣe sùúrù. Gbogbo tó ṣẹlẹ̀ yìí kò ṣẹ́yìn mi o. Gbogbo ẹ̀ pátá ni mo mọ̀ sí. Ṣó ti yé ẹ? Àmọ́ sórí Nàìjíríà yẹn ò dẹrùn láti gbé, ibẹ̀ yẹn ò rọrùn. Ibi tá a dé dúró sí ibẹ̀ gangan la fẹ́. Torí ẹ̀ la ṣe decide láti dúró sí ibí báyìí. Ṣó ti gbọ́?
But Máyọ̀wá, kí ni nǹkan tí mo ṣe fún ẹ tí mo fi deserve gbogbo ẹ̀? Ah, lémi, Máyọ̀wá.
Ooo, Olúwa ṣe yìí, ṣe sùúrù. Ṣe sùúrù, Ọlọ́run aṣọ̀nà gbogbo wa ní dáadáa.
Ó ta kókó, ó lọ́jú pọ̀, ó dojúrú, ẹ̀dìẹ ti bà lókun, ara òrókùn, ara ọ̀rẹ́ díẹ̀. Ọ̀rọ̀ yìí ti fẹ́ máa dorí àgbàkodò. Ibi àfojúsí ọ̀nà ò fẹ́ gbàbẹ̀ lọ mọ́ o. Ó ta kókó, ó lọ́jú pọ̀, ó dojúrú. Ọ̀rọ̀ yìí ti fẹ́ bẹ́yìn yọ. Orin wo la ó kọ sí gbẹ̀du? Mo ní irú orin wo la ó kọ sí gbẹ̀du? Bó bá jẹ́wọ́ ni kí ló ṣe? Ọ̀rọ̀ ṣírò ara rẹ̀ wò. Ẹjọ́ kì í jẹ́ tẹ̀lé ká má mọ̀ ọ́ dá o. Bó bá jẹ́wọ́ ni kí ló ṣe? Ọ̀rọ̀ yìí ti fẹ́ mọ̀ dórí àgbàkodò. Ó ta kókó, ó dojúrú, ó ti fẹ́ máa dórí àgbàkodò.
Ta kókó, ó lọ́jú pọ̀, ó dojúrú, ẹ̀dìẹ ti bà lókun, ara òrókùn, ara ọ̀rẹ́ díẹ̀. Ọ̀rọ̀ yìí ti fẹ́ máa dorí àgbàkodò. Ibi àfojúsí ọ̀nà ò fẹ́ gbàbẹ̀ lọ mọ́ o. Ó ta kókó, ó lọ́jú pọ̀, ó dojúrú. Ọ̀rọ̀ yìí ti fẹ́ bẹ́yìn yọ. Orin wo la ó kọ sí gbẹ̀du? Mo ní irú orin wo la ó kọ sí gbẹ̀du? Bó bá jẹ́wọ́ ni kí ló ṣe? Ọ̀rọ̀ ṣírò ara rẹ̀ wò. Ẹjọ́ kì í jẹ́ tẹ̀lé ká má mọ̀ ọ́ dá o. Bó bá jẹ́wọ́ ni kí ló ṣe? Ọ̀rọ̀ yìí ti fẹ́ máa dorí àgbàkodò. Ó ta kókó, ó dojú, ó ti fẹ́ máa dorí àgbàkodò.
Yep. Oh. Hey, baby. Thanks for coming. Have a seat. Look at you.
Ṣèyí, have you forgiven me?
I know. Of course. Mo ti dáríjì ẹ́ náà. Tí mi bá dáríjì ẹ́, mi ò ní wà níbí báyìí. Mi ò ní wá sí Amẹ́ríkà. Mo ti dáríjì ẹ́. It's okay.
God knows I miss you so much too. I feel so ashamed of myself. See, I got married not for love. Nítorí ìwé tí mo fẹ́ gbà ni. Ẹni tí mo fẹ́ is just a family friend. Ó ṣàrántí ọmọ rẹ̀ mọ́mì tí ó send invitation sí wa yẹn. Òun ni mo fẹ́.
Ah, Mayowa, you shouldn't have done this. You shouldn't have gotten married because of papers. Ah, ṣé o tó bá tiẹ̀ fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, you should have carried me along. Ó yẹ kó jẹ́ àjọmọ̀ èmi àti ẹnì kájọ plan kìíní ni. Eh? Come on. Now, wait. Let me show you something. Take a look at it.
Ah, green card. As in permanent resident card. Wait. Orúkọ ẹ ló wà níbí. How did you get?
Ah, you see how God works? Yeah, that's me. Sórí ẹni tí èmi àti ẹjọ́ wá sí Amẹ́ríkà, òun ló win visa lottery ní Naija. And plan èmi àti ẹ̀ ní wípé tá bá dé ìlú yìí, tá bá ti gba green card wa, kóníkálukú ṣe kìíní, ká lọ our separate ways. And that was what happened. So ìgbà tí mo lè parí nǹkan tí mo lọ ṣe ní Atlanta, mo lè wò pé, well, it's a done deal. And I decided to come to Houston láti wá rí ẹ.
Bí mo ṣe dèrò American resident nìyẹn. See that? In fact, right now I'm thinking of opening another company, of expanding my company tó wà Naija. Mo fẹ́ ṣí mi síbí báyìí in America. I'm still thinking what's there I'm gonna do that. Bóyá Florida or Chicago, mo ti mọ̀.
Ṣèyí, please, tó padà sí Naija. I know you are made, but please, let me do just this one thing. Let me get you a better place tomorrow, and the bills will be on me.
No, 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 baby. Don't stress yourself. I got this. Má worry, I'm okay. Hmm?
But I insist though.
Don't worry.
Please.
Mo wà okay, sir. Má worry, alright. Ah, má worry. Hmm?
You know I miss you, right?
I miss you too.
Ṣebí nítorí kí n lè bá níwèé, kẹ́yìn náà lè bá níwèé l'Amẹ́ríkà lẹ ṣe tà mí fún ọmọ ọ̀rẹ́ yín yẹn, àbí?
Irú ọ̀rọ̀ jatijati wo ló ń sọ yìí? Nínú ọ̀rọ̀ pálapàla wo ló ń bọ́ lẹ́nu ẹ̀yẹn? Òun fẹ́ máa fi mí kọ̀rọ̀ sọ. Ẹ́.
Mọ́mì, ẹ mọ irú èèyàn tẹ́tì ní kí n lọ fẹ́. Mommy, I am married to a loner, a sadist, a beast. I can't even explain what he is. I can't really understand what he is.
Ṣé ṣoṣo àpò wà òkè ṣá? Ṣé kankan ọ̀rọ̀ lù ẹ̀? Ó ti gbéwèé ẹ wọlé àbí? Ìdá ìlú ṣe wàá mọ̀ pé ẹranko ni, ló mọ̀ pé ẹ̀hànà ni. Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ wá o. Ṣé kìí ṣe kò ṣe rí iṣẹ́ yìí? Ó sì wà níbàá pé padà lọ́dà ìjà. Ah, ah, ah. Hey! Ọmọkùnrin yà máa rí ẹ̀wọ̀n he o. Ọmọ tó ń pè ní ṣe yìí, a ṣe kinní kan ẹ̀wọ̀n ló ń pè. Wo bí kò tún mi wò. Èmi ò sí nínú ìyá tó yẹ pé ó mọ ọkọ ọmọ kan tún máa lè ẹ̀ o. Ó bẹ̀rẹ̀ kó ya jábọ́ nínú gbogbo rádaràda òṣì tó ń ṣe yìí, kó má bà mí lójú jẹ́ lójú olóore mi. If not, máa kọ́ ẹ lọ́mọ, máa ṣépè fún ọmọ mi, mi ráyè ranù, mi ráyè òṣì.
Nítorí ìwé, ó yẹ kí ojú kó tì yín mọ́. You don't care what your daughter is going through in that house. All you care about is what you stand to gain from this marriage.
Ah, oh, what rubbish. Kí ló fa ògo yẹn?
Mommy. Well, Mommy, it doesn't hurt. You know why? Because I get battered every day from that beast. Ẹ ọ̀nà tí mo pè lọ́kọ mi. So this don't even hurt. Ah, Mommy, ẹ ń sunkún ni. Ọjọ́ ẹkún yín ò tí ì dé. Ọjọ́ ẹkún yín ṣì wà níwájú. Ṣebí lórí ìwé ni kẹ́ lè di citizen. Kọ́ lè pè é ní mọ́mí Amẹ́ríkà.
Ẹ má worry, ẹ di citizen. Wọ́n á yọ Máyọ̀wá kúrò wájú mummy. Wọ́n á pè yín ní mummy Amẹ́ríkà, mummy Houston, Texas.
Máyọ̀wá, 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 kí ló ṣe é? Máyọ̀wá, Máyọ̀wá.
Wàá lè mi pa lọ́la.
Ṣé o fẹ́ sọ ọmọdé punching bag mọ́ mi lọ́wọ́ ni?
Má bínú.
Mo really need that
Má bá sọ̀rọ̀, má bínú, èmi ni mo ṣe. Má bínú jọ̀ọ́. Máyọ̀wá. Hi, sit down. David, why? Why? Why do you have to turn your wife into a punching bag? Why? Ọ̀rẹ́ mi, mo máa bẹ̀ ẹ́ ni, mo bá tọmọ mi, ẹ má bínú, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kéde máa wo kò ṣerú nǹkan báyìí rí o. As a matter of fact, mi ò rí David pẹ̀lú obìnrin rí, kò móbìnrin wálé wá bá mi rí, kò ń ṣèyàn tó kúndùn obìnrin tàbá ní bóyá ó ní nǹkan kan bí kan ló jẹ́ kó máa misbehave. Kò ń ṣerú ọmọ bẹ́ẹ̀. But there is something that I did not tell you. David suffers borderline personality disorder.
Èyí ló tún ń pè é.
How do I explain it for you to understand? And let me just say it in a way that you know, in a simple way that you will really understand it. It simply means that it suffers depression, rejection, and sometimes it gets unnecessarily aggressive.
Even a bumpy and a rough relationship. I wasn't aware of my husband's problem.
So sorry.
I only found out that he likes me giving him 100% attention. I don't even talk to other people. I barely even attend to my mom whenever David is with me. I try. I try all my best to make him happy. But at every slightest error I make, slightest error, he strikes.
Má bínú ọkọ mi, jọ̀ọ́, èmi ni mo ṣe.
The other day, I saw him taking antidepressant and anti-anxiety. I don't know what was wrong with him. I couldn't even say, this is it.
That's why. And it gets really worse when he misses his medication.
I'm sorry.
I'm sorry.
I don't know what came over me. I'm sorry, baby, please.
Má bínú jọ̀ọ́.
I love you. Olúwamáyọ̀wá. Olúwamáyọ̀wá. Jọ̀ọ́ ọkọ mi. Please, at this junction, you need to help your husband. Ìwọ náà ti fún títí nǹkan tí màmá ẹ̀ sọ. You now know what he's facing. So we all really need to assist him. You need to help him out, okay? Jọ̀ọ́ bá mi foríjì. Jọ̀ọ́, jọ̀ọ́ bá mi foríjì ọkọ mi, jọ̀ọ́.
Ó love ẹ̀.
Jọ̀ọ́.
Kò móbìnrin kankan wálé wá bá mi rí, kò ń ṣe oníranù tábà ní bóyá ẹ̀.
Bá mi foríjì.
Please. Help me to help him.
Please.
Please. David. David, are you sure you're taking your medication regularly? Sometimes you don't.
Oh, I'm okay, I'll be fine.
Don't. Anyway, I'm okay, I'll be fine.
Now,
don't do that to me, David.
You need to take your medication and you know you need to take your medication.
Ó máa náà tí Máyọ̀wá ti wọ́n sí i, ìwọ náà máa try láti help ẹ̀. Ó ti gbọ́, jọ ọkọ mi. Jọ. Okay, you know what? Tó o bá ti ready anything for the good news that I'm about to break, please.
What's the news?
She's carrying his baby.
Oh my God! Are you for real? Oh my God! I'm becoming a grandma! I'm going to be a grandma! I am going to be a grandma! Thank you. Oh, I'm the grandma! Grandma! Oh my God!
Olúwa ṣe. Olúwa ṣe.
Oh my God! Thank you.
Ẹ jẹ́ ká hùwà tó tọ́ òde. Ká ṣáà ti máa ṣe dáadáa. Mo ní ká hùwà tó tọ́ òye o. Ká ṣáà ti máa ṣe dáadáa. Torí pé ohun tá a ṣe là ó sọ nípa wa. Mo lóhun tá a ṣe o là ó sọ nípa wa. Yéyé ìwà rere láṣọ ènìyàn. Ohun tá a fẹ́ ní ṣe ọ̀rọ̀ ìtàn ní bódọ́là. Ìwà rere o, ìwà rere láṣọ ènìyàn. Ohun tá a fẹ́ ní ṣe ọ̀rọ̀ ìtàn ní bódọ́là. Níbikíbi tó bá ń bẹ, máa rántí pé ẹni tá a ṣe lóore bí kò bá dúpẹ́. Bí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ ni, bàbá ṣe ní lóore, ọpẹ́ là ń dún. Ẹni tó fìfẹ́ hàn ni tí ò bá ẹ̀ṣẹ̀ tán, ó yẹ ká kí ó kú iṣẹ́. Torí pé bá òtítọ́ ò ṣe rà lọ́jà, kò ṣe rà lọ́jà rárá rárá. Ẹni tó finú kan bá ẹ lò, tó dúró tì ẹ́ nígbà ìṣòro, àníṣe ó yẹ ká kí ó kú iṣẹ́ o, akọ iṣẹ́ ló ṣe. Yeah, ìfẹ́, ìfẹ́ òtítọ́ o ni mo béèrè fún láyé mi o. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ dùn o, ìfẹ́ dùn olóyin o. Àní ìfẹ́ tí kì í tán ni, ìfẹ́ tí kì í ṣẹ̀tàn ni mo béèrè fún láyé mi o. Torí pé ìfẹ́, ìfẹ́, ìfẹ́ dùn o, ìfẹ́ dùn o, olóyin o. Ẹni tí a bá mi rìnrìn àjò tí ó yẹ wá, òun ni kò fi fún mi, Èdùmàrè, mo bẹ̀bẹ̀ ọ̀rọ̀ ìfẹ́.
Called you. Mo sọ fún yín pé ibi iṣẹ́ ni mo ti ń bọ̀. And besides, why is the trash over there? Man.
Don't worry, I'll take care of it. Mo gbàgbé síbẹ̀.
Babe, is everything alright?
Someone cannot play with you. Tomorrow is your birthday. Do you remember?
Yes, I do.
I have a surprise package for you. I'm sure you're not expecting this. Yes. But the thing is, I thought about it. I've never had the opportunity to prove the way and how much I love you. But lálẹ́ yìí o, I'll prove it to you that I love you so much.
Really?
Yes. But first, jókòó. Yeah, go ahead. Sit down.
Okay. Surprise, surprise. Let me see.
Okay.
Eyes closed.
Are you ready for me?
I'm ready, baby.
How does this feel?
So good. Like I need some right now.
Okay. I'm gonna give it to you double. So, to unleash my surprise,
Okay.
I want to start by showing you something.
Okay.
Are you ready? Okay.
I can't even take this anymore. I must confess.
Don't move.
See, I am tired of seeing my woman and my child being run by another man. I'm tired of seeing my wife being kissed goodnight.
Don't move. You must think I'm stupid.
Die today.
How does this feel? How does this feel?
I still can explain. I swear I can explain. I swear.
Kí ló fẹ́ explain?
I can explain.
Despite how much I loved you, take care of you. Drop the scissors. You are dead. You are dead today. I swear.
Ó ta kókó, ó lọ́jú pọ̀, ó dojúrú, ẹ̀dìẹ ti bà lókun, ara òrókùn, ara ọ̀rẹ́ díẹ̀. Ọ̀rọ̀ yìí ti fẹ́ máa dorí àgbàkodò. Ibi àfojúsí ọ̀nà ò fẹ́
Open the door.
Ó ta kókó, ó lọ́jú pọ̀, ó dojú. Ọ̀rọ̀ yìí
Tí n bá fi lè force ara mi wọlé, ó ti kú lálẹ́ yìí.
Orin wo la ó kọ sí gbẹ̀du? Mo ní irú orin wo la ó kọ sí gbẹ̀du? Bó bá jẹ́ wọ́n ní kí ló ṣe? Ọ̀rọ̀ ṣírò ara rẹ̀ wò.
I'm sorry, I swear I it was a mistake.
Ẹjọ́ kì í já tẹni ká má mọ̀ ọ́ dá o.
It was a mistake. I swear to God. I'm sorry, it was a mistake.
Bó bá jẹ́ wọ́n ní kí ló ṣe?
I swear to God.
You never loved me. You never loved me. You never loved me, bitch.
Orí àgbà kodò, ó ta kókó,
I love you. I'm sorry.
ó dojú,
I'm sorry.
ó ti dorí àgbà kodò.
You never loved me. I give you everything.
I'm sorry.
Baby. I'm sorry. I'm sorry. Please, don't do this. Baby, you Baby, please. Don't do this. David, please, I swear. It was a mistake. Oh, David, please don't do this. Please. Remember, oh, David, ah, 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 David, oh, David. David, oh, David, David, I swear, I'm sorry. Ah. David, oh, David. David, I swear, I'm sorry. Oh my God. David, please.
Ìfẹ́ tí kì í tán ni, ìfẹ́ tí kì í ṣẹ̀tàn ni mo béèrè fún láyé mi o. Torí pé ìfẹ́, ìfẹ́, ìfẹ́ dùn o. Ìfẹ́ dùn o, olóyin o. Ẹni tí ẹ bá mi rìnrìn àjò tí ó yẹ wá. Òun nìkan mi Èdùmàrè mo ń bẹ̀bẹ̀.
David, please, I'm sorry. It will never happen again. I'm sorry.
Ìfẹ́, ìfẹ́ dùn o.
I love you so much.
Àní ìfẹ́ dùn olóyin.
I love you. Baby, believe me.
Ìfẹ́ tó dùn ni mo fẹ́ o.
Baby, believe me. Baby, I love you.
Ìfẹ́, ìfẹ́ dùn o.
It was a mistake. It was an honest mistake.
Ìfẹ́ dùn olóyin o.
I'm sorry. It was a mistake. I love you. Oh, Jimmy.
You know what? The trash you saw in the living room, kò kí ń ṣe trash. Òkú ọmọ ẹ nìyẹn. Yes, Favor. The bastard child you had for Sheyi. You think I will never find out?
Uh-oh. Oh, C is here. Hi, baby.
How you doing, baby?
I'm good. I'm all right. Sure. Thanks for coming over.
Miss you too.
Yeah, I miss you, honey. Oh, wow. Okay.
Mm.
Ah, babe.
Mm.
I'm really worried and I'm bothered. There's something I want to discuss with you.
What?
You see, I am tired. I can't even take this anymore. I must confess. See, I am tired of seeing my woman and my child being run by another man. I'm tired of seeing my own wife being kissed goodnight by another man. Babe, now look at it. Look at Favor. Favor's in dàgbà now. That girl is growing up. She needs to be with her biological father, which is me. Babe, at this point, I need to take back what rightfully belonged to me. I am tired.
It's okay, babe. I've been thinking about all this too. I'm also tired. I'm tired of being with a man I never wanted to marry or someone I don't even love. You know what? I think it's high time we take a bold step. Yeah.
Really?
Yeah.
It is high time, babe. See, I want to suggest pé bóyá ká tiẹ̀ kọ́kọ́ travel lọ sí Nigeria for maybe 3 to 4 months.
Mm. Right?
Yeah. Then by the time we get back, I will relocate to another state like California or Florida or Chicago. But I think Florida will be better.
And we can start all over again from there.
You know what? I think that's a good idea.
It is, babe.
I need a break too.
Thank you. Now I am glad. I love you, baby. Thank you, honey. So
Ẹni tó fìfẹ́ hàn ní tí ò bá ẹ̀ṣẹ̀ tán, ó yẹ ká kí ó kú iṣẹ́. Nítorí pé fẹ́ òtítọ́ ò ṣe ra lọ́jà, kò ṣe ra lọ́jà rárá rárá. Ẹ jẹ́ ká hùwà tó tọ́ ká ṣáà ti máa ṣe dáadáa. Mo ní ká hùwà tó tọ́ òye o. Ká ṣáà ti máa ṣe dáadáa. Torí pé ohun tá a ṣe là ó sọ nípa wa. Mo lóhun tá a ṣe o là ó sọ nípa wa.
Yeah. And you know what? You're gonna join your bastard daughter in hell! You ruined my life.
David, please. David, please. David. David, please. I'm begging you. David. David, please, I'm begging you. You've already taken my daughter. David, please. David, I'm begging you, please, David. Ah, David, please, you're hurting me. David, please. David, you've already taken my daughter. Don't do this to me, please.
Nowhere to hide.
David, please, I'm begging you, please. David, please. David. Oh, David. Oh, God. I'm begging you, you my daughter.
You're gonna die. You don't have no choice.
Please. David, please. Oh.
For your fucking life.
I swear I love you. I love Please, I'm sorry.
You're gonna die.
Please, I beg you, I swear. I love you so much.
Make you beg for your
Please, I'm begging you, don't kill me. Don't kill you.
Come, get it right now. Get it right now.
David! Oh my God! Oh my God, oh my God! David! Oh my God!
41, 41. Go ahead and send a unit. Send a unit as well. Please.
Oh my God, David, David, oh my God!
All EMS.
Oh my God, David! Oh my God! Oh my God! Oh my God! Oh my God, David, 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 David! Oh my God, oh my God, oh my God! Oh my God, David. Oh, babe. David is gone. David, it's not him. Oh my God, David is gone. It's not him just right there. Right there, babe. It's not him just right there. It's gone.
Wọ́n bá nìkan lọ rèé pé bí ti ń rí wá, bí ti ń rí
Oh my God, it's
ohun tó ju aṣọ lójú rí.
Oh my God, I saw it.
Wọ́n bá nìkan lọ rèé pé bó ti rí.
Ah, ah, ah. Olúwa Máyọ̀wá, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ẹ́? Ó ti kúrò lọ́sípítù ni. Pẹ̀lẹ́, ó bá ti pè mí. Pẹ̀lẹ́ ọkọ mi.
Fẹ́ wá rí yín náà ni mo ṣe wá.
Wọ́n dẹ̀ ti pè mí, màá ti wá bẹ́ẹ̀ ń bẹ̀. Pẹ̀lẹ́.
Mọ́mí.
Ọkọ mi.
Ṣé mo pẹ́ ilé báyé mi jẹ́? You ruined my life because of your own selfish interest, Mommy. You gave me to David without knowing anything about him.
Máyọ̀wá, kó lè dá wọn ṣe.
Mọ́mí, mo ṣe rántí. Ẹ ṣépè. Ẹ ní ọmọ tèmi àti Ṣèyí bá jọ bí. Ẹ náà ní jèrè ẹ.
Ẹ bọ̀, kí ni ti Ṣèyí àti ọmọ ti jẹ́?
Mi ì máa jèrè Favour.
Kí ni relationship tó wà láàrin Fèyí àti Favour?
Ṣèyí ni mo bí Favour fún, mọ́mí.
Don't say. Ṣèyí báwo ni?
Bẹ́ẹ̀ ni, mọ́mí.
Ló bí Favour fún?
Èmi àti Ṣèyí à ń fẹ́ra wa ní kọ̀kọ̀.
Máyọ̀wá, ó wá ti máa ṣe báyìí náà. Eh?
Ẹ̀yin lè báyé mi jẹ́.
Wo. Kí ló tún ṣe ẹ́ ń sìn? Eh? Kí ló ṣe ẹ́? Ó yá, ó yá, ṣé wàá fẹ̀yìntì? Ṣé wàá relax? Ṣé wàá relax pẹ̀lẹ́? Kí ni ẹ̀? Ó kì í gbé fún ẹ, ṣo fẹ́ mú mi?
Mo ti pé 911.
Kí ló ṣẹlẹ̀ tó tún pé wọ́n 911? Kí ló ṣẹlẹ̀? Máyọ̀wá. Ó dà ní kí ni? Poison mo dáràn. Yé! Máyọ̀wá pa mí. Máyọ̀wá.
Mọ́mí.
Kí ló dé? Kí ló ṣe lè? Ah! Kí ló ṣe lè fún? Ah! Ṣàánú mi. Ah! Máyọ̀wá.
Poison.
Ah! Èmi kọ́. Máyọ̀wá, ṣàánú mi torí Ọlọ́run. Wo ojú mi ná. Máyọ̀wá. Yé! Ẹ gbà mí. Máyọ̀wá. Olúwa Máyọ̀wá. Olúwa Máyọ̀wá. Yé! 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 Máyọ̀wá. Máyọ̀wá. Ah! Mo dáràn. Mo ti jẹ gbèsè. Mo ti jẹ gbèsè, Máyọ̀wá. Máyọ̀wá. Ah! Tèmi ti bá mi o. Tèmi ti bá mi o. Tèmi ti bá mi o. Máyọ̀wá. Máyọ̀wá. Ee, ṣàánú mi torí Ọlọ́run. Máyọ̀wá jọ̀ọ́. Máyọ̀wá. Ah! Mo dáràn. Mo dáràn. Mo dáràn. Mo dáràn. Yé! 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 Ọlọ́pàá! Ọlọ́pàá, Máyọ̀wá.
Gbà mí, ṣàánú mi, Máyọ̀wá, ṣàánú mi.
Ohun tójú wa lójú rí.
Baby, please, please forgive me. I'm sorry. I know I've hurt you so much. But please, just try. Try find a space in your heart to forgive me. Má bínú. I know I've done you wrong. Jọ̀ọ́, torí Ọlọ́run. I am here for good now. I am here to stay. I mean, if not for anything, try to consider the child you have for me. Please, I love this family. I want my family back. Please.
So you really want this family now? Anyway, ìwọ náà ti sọ fún ẹ pé kí n wọlá ọmọ tó wà láàrin mi àti torí kò sí kankan tí mo fẹ́ consider fún. Àti pé mi fúnra mi máa tún wá ro ọlá àti ti mọ́mì. Ṣé títoyún tí wọ́n bẹ́ẹ̀ tọ́ ni? Àbí títí ọmọ tí wọ́n tọ́jú fún ọ? Ọmọ tá à ń sọ yìí gan, bóyá kò bá ti ṣaláìsí. Ọ̀pọ̀lọpọ̀ ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run. Anyways, mi ní choice ju pé kí n dáríjì ẹ lọ. So you're forgiven.
Really? Ah, thank you. I promise never to hurt you again, baby. Hmm? Thank you. I love you so much, honey. Thank you. Thank you.
Biribiri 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 láyé yìí. Biribiri biribiri biri láyé yìí. Ó ń fẹ́, ó ń fẹ́, ayé yìí fẹ́ ni o. Ó ń fẹ́, ó ń fẹ́, ayé yìí fẹ́ ni o. Biribiri